Fún ẹ lówó tó béèrè ṣé ti ẹ̀ bọ̀ mo fẹ́ fẹ́.
N lè fẹ́ ọ n ṣe. Kò sáyé. Mo ní lè fẹ́ ọ dandan ni mo ní kò sí ayé.
Ẹ má bínú, ẹ̀jọ̀ mo bọ̀. Ẹ ló dáàdì mi. Ok, diesel ò lè work mọ́, petrol nìkan lè máa tà ń sìn. Filling station méjì papọ̀. Ẹ kò bá ẹ forúkọ mi ṣèkan, ẹ forúkọ àbúrò mi ṣèkan.
Ẹ dúró ná.
Ẹ lè forúkọ mi náà ṣe kẹta.
Ẹ dákun, ẹ má bínú. Ṣé epo ní dáàdì yín ta?
Ẹ a ní filling station.
Ẹ nílé epo.
75 ní máa ta pàdé.
Elépo mo fẹ́ fẹ́.
Ah,
Ha! Olówó orí mi mo ti wọ̀ látijọ́ yìí mọ̀ pé epo má bàa rẹ̀ ta.
Ọlọ́run ṣe.
Epo tí wọ́n petrol tí wọ́n jẹ́ mọ̀ ń fẹ́ ọ.
Ó sọ pé ò fẹ́ mi.
Olórí burúkú ni ẹ apá. Olórí burúkú ni ẹ apá. Tó sídìí lọ́kọ̀ tó fẹ́ fi rọ́pò mi. Àbí Apá mi ní jẹ́rìí ẹ.
Calm down. Má pariwo bí ara.
Mi ní jẹ́rìí apá mi ní jẹ́rìí olórí burúkú ẹlẹ́yìn tó jẹ́.
Ẹ bá jà sí kò sí wàhálà. Ẹ jẹ́ ká ẹ jẹ́ kí mi take over.
Àti wọ́n ti
Take over.